Nigerians have been urged to do less criticism of those in the government and be more committed to developing the society through self-efforts. This was part of the critical issues discussed by NASFAT President Alhaji Abdulrauf Ayodeji Abdulwaheed today at a press conference organized by Nasrullah Al-Fatih Society and NASFAT in commemorating the 29th year anniversary.
In NASFAT, we have established that tolerance and purposeful leadership cannot be devoid of peace and non-violence. To keep the peace and non-violence, leadership must embrace tolerance. Leaders as well as followers have to have the virtue of tolerance to resolving crisis and all forms of aggression. Peace and non-violence are important factors in every society that seeks development, progress and unity. Is more imperative for a multilingual and multicultural society like Nigeria to continue to work for peace and non-violence. This will be the case when there is purposeful leadership and the spirit of tolerance. Therefore, today, as we celebrate NASFAT at 29, we praise Allah for his spiritual guidance and salute our past, present leaders, stakeholders, and members for their purposeful leadership and tolerance, and how they are led for peace and now and non-violence. We therefore call on the Nigerian political class who seek for power and leadership position by all means possible. The followership are not left out, as they have to play their part in ensuring peace and non-violence in the societies at large. Thus, seeking leadership position as well as supporting a particular leader should not be made a do or die affair. Thus, NASFAT provides answer to the question, can leadership and tolerance lead to peace and non-violence in the society?
The National Women Affairs Secretary, Alhaja Ganiyat Omowunmi Babalola, also spoke on the essence wives need to support their husbands, especially when they are doing things that are halal.
NASFAT has come a long way, and Alhamdulillah Rabbil Alameen. Islam is all about intention. It was said in one of the hadiths of Rasulullah sallallahu alaihi wasallam that action shall be judged according to the intention. Alhamdulillah Rabbil Alameen. Intention of the people in whose sitting room NASFAT started is what has taken us to where we are today. So it is very, very important. And for us women, I said Jazakumullahu khairan to Alhaja Sarat Olasupo. If she had been very hostile in those days, maybe NASFAT wouldn't have been here today. So that is a message to our women. Whatever it is our husbands are doing, that we know that is in line with the injunction of Quran and Hadith. Even if we don't agree with them initially, as long as it matches what Quran and Hadith prescribe, we should support them. And that is what we have today. In those days, whenever we go there for Salatu, she will warmly receive us, entertain us and all that. They too never knew it would not get us to this level today. Alhamdulillah Rabbil Alameen.
Earlier on Sunday, March 3rd, 2024, special prayer and lecture sessions were held at the Society's headquarters in Alausa, Ikeja. The chief missioner of the society, Imam Rufu Abdulaziz Onike, spoke on the significance of appreciating the favors of Allah and giving thanks to Him, and why prayers can never be too much.
The hallmark of every Muslim is to appreciate Allah for whatever Allah has done in his life. NASFAT has been existing in the last 29 years. We have every cause to thank Allah. And that is why we have set aside today that every member of NASFAT should glorify Allah, thank Allah for what Allah has done in our lives. We have been able to achieve a lot. We have paid our dues. We have got about 10 agencies, and NASFAT is still growing. So it has made the toast of every Muslim. We now said, let's celebrate 29th anniversary. And we know that we have expected, we had anticipated the kind of question that will be on the lips of everybody. Why 29? We now ask them, that is the question we want them to ask. One is why 29? Why not 29? But people have got you to 10, 20, and 20 anniversary, 10 anniversary. We now, because our vision is to be a pace-setting Islamic organization. If we are trying to be celebrating the whole date, we are setting pace.
We celebrate 21st anniversary in a grand style. We celebrate 25th anniversary in a grand style. We have celebrated 29th anniversary in a grand style now too. And that does not stop us from celebrating 30th anniversary next year, inshallah. The fact that we have done it today and we have replicated in all our branches and groups does not mean that by the time we clock 38, we will not roll out the spiritual drums. We still continue to appreciate Allah what He has done in our life and continue to thank Allah for what He has done in the life of every member of NASFAT. Alhamdulillah, all praise to Allah. Remembering those who are less privileged it means you are thanking Allah. Giving us sadaqah, you are thanking Allah. Thanking Allah is appreciating what Allah has done, reflecting what Allah has done in your mind. It's not just mouthing Alhamdulillah. You must live it. You must act it. You must say it. When you are saying Alhamdulillah, you should reflect on what you have got in life, and you think less on what you are here to get.
The guest lecturer at the occasion, Sheikh Ibrahim Gbodofu, has this message for the Ummah.
Kò sí tí a ní láti bá gbogbo mùsùlùmí sọ kọjá pé 29 years anniversary tí NASFAT ń ṣe yìí, kí a rántí àwọn iṣẹ́ ribiribi bí ìdá ilé mọ́sálásí sílẹ̀, bí ìdá ilé ẹ̀kọ́ primary and secondary school tí wọ́n tún ní yunifásitì, àti ìgbìyànjú àwọn yunifásitì àti ìgbìyànjú NASFAT lérí káàkiri gbogbo àgbáyé àti gbogbo àwọn ọmọ mùsùlùmí tá sì lọ. Kókó ọ̀rọ̀ náà ni pé kí a mọ̀ pé ìdá NASFAT ilẹ̀ yìí kò yí pa dálẹ̀ láti máa wọṣọ, láti máa ṣayẹyẹ kọjá pé láti máa pe Ọlọ́run. Tó sì jásí pé tá a bá wo ohun tí ń ṣẹlẹ̀ lọ́wọ́ Nàìjíríà lónìí, kò sí tí Nàìjíríà ní ìdí kọjá ká máa bẹ Ọlọ́run. Kò sí ìmọ̀ràn kankan kọjá kí gbogbo àwọn ọmọ Nàìjíríà ká ṣe sùúrù fún president wa Haji wa Ahmadu Tinubu, kí àwa mùsùlùmí ká dìde àdúrà. Ní tó ti bàjẹ́ Nàìjíríà ó ti kọjá káníkéyìn ó tún ṣe wìrìwìrì, torí nǹkan yẹn ti bàjẹ́ pẹ́. Ẹni tó bá dẹ̀ fẹ́ tún ṣe, àfi kó ṣe pẹ̀lú sùúrù, àfi ká máa fàdúrà ran ìjọba lọ́wọ́, ká sì máa ṣàdúrà fún wọn pé kí Ọlọ́run bá fi ẹsẹ̀ wọn lé dédé, kó sì má jẹ́ kí wọ́n darí wa lọ síbi tí ó padà jẹ́ àbámọ̀ fún wa.
The guest spiritual father of the day, the Chief Imam of Lagos State, Sheikh Sulaiman Abunola's message and prayers were delivered by Imam Sahid Saba.
Bàbá wa Chief Imam gbogbo Lagos State, wọ́n ní kí á kí gbogbo ẹgbẹ́ NASFAT káàkiri gbogbo ayé, torí NASFAT kọjá Nàìjíríà nìkan, all over the world ni. Gbogbo ọmọ ẹgbẹ́ Ọlọ́run tí wọ́n gbé dání làwọn ti bẹ̀rẹ̀, nítorí pé wọ́n ṣòótọ́, wọ́n ṣe dáadáa. Àwọn míì ti jáde síwájú wọn tán gbóhùn wọn mọ́, àwọn míì ti jáde lẹ́yìn wọn tẹ́nìkan kò mọ̀ wọ́n mọ́. Ṣùgbọ́n wọn lára pé wọ́n ṣòdodo, wọ́n dẹ̀ ní focus, òun náà lọ́lọ́run fi ní kọ́ máa bẹ tán fi á di 29 years lẹ́nìí. Bàbá ní ká ṣàdúrà fún wọn púpọ̀ pé kọ́lọ́run bá kìlọ̀ kó jẹ́ kí wọ́n máa fi ọdún ka ọdún ni, kọ́lọ́run fi ọdún ka ọdún. Àti pé gbogbo àwọn tí wọ́n ṣe ìpìlẹ̀ NASFAT náà, wọ́n gbé kalẹ̀ pẹ̀lú òdodo ni, lọ́lọ́run fi ní máa wà dòní. Kọ́lọ́run bá àwọn tó ti lọ́nu wọn, kọ́lọ́run bá kẹ́ wọn, àwọn tó kù láyé kọ́lọ́run bá jọ kó bá ṣe wọ́n ní pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọmọ wọn fún ìṣe NASFAT náà ni pé kí wọ́n má relent lórí effort wọn, kí wọ́n máa gbìyànjú àti tún tẹ̀síwájú tẹ̀síwájú, torí NASFAT pàápàá àwọn jẹ́ ògo fún àwa mùsùlùmí nílùú Èkó, nílùú Nàìjíríà, torí àwọn náà yunifásitì mélòó la ní tó jẹ́ ti Islam? NASFAT náà ló kọ́kọ́ dìde, wọ́n gbé yunifásitì jáde tí wọ́n ń kó àwọn ọmọ wa táwọn ẹlẹ́sìn kejì ti kó lọ, pé tó bá ní àwọn kiriyó, àwọn ni wọ́n ní ilé ẹ̀kọ́ tó pọ̀ jù. Ṣùgbọ́n nígbà tí NASFAT dé, wọ́n gbà wálẹ̀ lọ́wọ́ oko ẹrú. Àwọn bàbá sì mọ̀ mí ká sọ pé kí wọn náà kí wọ́n gbìyànjú kí wọ́n tún máa lọ síwájú, Ọlọ́run á sì máa kún wọn lọ́wọ́, kò ní jẹ́ kọ́wọ́ kún wọn.
The occasion marks the completion of the week-long prayer sessions that had been ongoing in expressing gratitude to Allah Subhanahu wa Ta'ala for His endless favors on NASFAT, which has helped the society to have records of impactful and productive selfless services through the policy trust of the society, held and lead for the benefit of humanity since our existence. Here at Kiin Media, we wish NASFAT more years of awesomeness, peaceful coexistence, and selfless services to humanity. From Oba Akran, Ikeja, the venue of the press conference, Marufdin Bello's report presented from our studio.